Jesus.
Ẹ ṣé Jésù Kristi.
Thank you, Jesus.
Ẹ ṣé Jésù Kristi.
Father, we want to thank you today.
Bàbá, a fẹ́ yìn yín lógo lónìí yìí.
We want to worship your holy name
A fẹ́ fi ọpẹ́ fún orúkọ mímọ́ yín fún iṣẹ́ ìyanu yín gbogbo nínú ayé àwọn ọmọ yín.
for all your wonderful works in the life of your children. We want to thank you, Lord, for everyone under the sound of my voice
A fẹ́ yìn yín lógo fún gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní abẹ́ ohùn wa níbi gbogbo tí ẹ ti ń wo ètò yìí káàkiri.
from everywhere you are watching this live broadcast. I pray the Almighty God
A gbàdúrà pé Ọlọ́run alààyè yóò bùkún fún yín, yóò máa tọ́ yín, yóò sì bá yín pàdé ní ibi gan tí ẹ ti ń wojú rẹ̀.
will bless you, guide you, and then meet you at the very point of your need. In the mighty precious name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
Greetings to you all from Christ Apostolic Church,
A kí yín ní orúkọ Jésù Kristi Olúwa. Ní àti ìjọ CAC Global Mission.
Christ Apostolic Church, Global Mission Headquarters
CAC Global Mission ní
here in Cairo, Egypt.
ní ìlú Cairo.
It is my prayer that Almighty God
Àdúrà wa ni wípé wípé Ọlọ́run alágbára yóò mú kí ẹ ní ẹ̀rí
will cause you to testify even before the end of this message.
Kí ohun gbogbo tó wá sí Ní orúkọ Jésù Ẹ̀mí mímọ́, ẹ wá lo àgọ́ yìí gẹ́gẹ́ bí ohun àánú.
In the mighty name of Jesus. Spirit of the living God, come and use these vessels as your oracle of grace. Thank you, Jehovah King of Glory.
Ẹ ṣé Jésù Kristi.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.
People can be so much remain in their problem.
Àwọn ènìyàn lè wà ní ipò wọn.
People can remain so long
Wọ́n lè dúró pẹ́ títí ní ipò wọn ní inú ìpọ́njú.
in their affliction, Especially when they don't aware
Pàtàkì jùlọ nígbà tí a kò bá mọ̀
that there is a solution to every challenges of life.
wípé ọ̀nà àbáyọ wà sí gbogbo ohun tí a bá ń là kọjá.
When people don't know there is a solution for their problem,
Nígbà tí àwọn ènìyàn kò bá mọ̀ ní pé ọ̀nà àbáyọ wà sí wọn, Wọ́n lè para wọn.
they can commit suicide. When people don't know there's a solution to every problems of life,
Nígbà tí àwọn èèyàn kò bá mọ̀ wípé ọ̀nà àbáyọ wà sí ìpọ́njú tí wọ́n là kọjá nínú ayé, wọ́n lè wà ní àìnírètí.
then they can remain hopeless. But by the grace of God, as the word of God is coming your way this morning, I want to assure you that there is a solution to every problems of life.
Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń tàn ní wá ní òwúrọ̀ yìí, mo fẹ́ fi yé yín wípé ọ̀nà àbáyọ wà sí gbogbo ìdojúkọ tí ènìyàn là kọjá.
There is a solution to every problems of life.
Ọ̀nà àbáyọ wà sí gbogbo ọ̀nà àbáyọ ọ̀nà ìdojúkọ tí ènìyàn là kọjá.
There is no problem of any kind.
Kò sí ọ̀nà àbáyọ àbí bó ti wò ó mọ́.
There is no problem of any kind that doesn't have solution.
Kò sí ìṣòro bó ti wò ó mọ́ èyí tí kò ní ọ̀nà àbáyọ.
What you are going through right now, God have a solution for it.
Ohun tí à ń là kọjá nísinsìnyí, Ọlọ́run ní ọ̀nà àbáyọ sí i.
God have a solution for it.
Ọlọ́run ní ọ̀nà àbáyọ sí i.
God have a solution for it.
Ọlọ́run ní ọ̀nà àbáyọ sí i.
I want to encourage you to connect your heart with me as this word of God is coming your way.
Mo fẹ́ gbà yín nímọ̀ràn wípé kẹ́ fi ọkàn yín papọ̀ pẹ̀lú mi. Bí ọ̀rọ̀ Ọlọ́run yìí ṣe ń jáde wá sí ojú ọ̀nà yín, ẹ fi ọkàn papọ̀ pẹ̀lú mi.
Connect your heart with me. Connect with your solution this morning.
Ẹ fi ọkàn mọ́ ọ̀nà àbáyọ.
God has sent me with a message of liberation.
Ọlọ́run ti rán mi pẹ̀lú ọ̀rọ̀ ìtúsílẹ̀.
He has given me a word of solution.
Ó ti fún mi ní ọ̀rọ̀ ọ̀nà àbáyọ.
And He has sent me your way this morning.
Ó sì ti rán mi wá sí ojú ọ̀nà yín ní òwúrọ̀ yìí.
You shall have your solution in the name of Jesus.
Ẹ ó rí ọ̀nà àbáyọ.
As a matter of fact, there is no problem you are going through now
Gẹ́gẹ́ bí ohun tí ó dájú, kò sí ọ̀nà ìdojúkọ tí ẹ̀ ń là kọjá nísinsìnyí èyí tí ó yàtọ̀ àbí tó jẹ́ tuntun.
that are strange. There is nothing that happens in your life now that has not happened to people in the past.
Kò sí ohun tí ó ṣẹlẹ̀ nínú ayé yín nísinsìnyí èyí tí ò ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni rí.
You are not the first person to experience what you are going through right now.
Ẹ̀yin kọ́ ni ẹni àkọ́kọ́ tí ó máa la ohun tí ẹ̀ ń là kọjá yìí kọjá.
And you will not be the last person to experience it.
Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin kọ́ ni ẹni ìgbẹ̀yìn tó máa là kọjá.
But I want to let you know that what you are going through right now, your solution is here.
Ṣùgbọ́n fẹ́ kí ẹ mọ̀ wípé ohun tí ẹ̀ ń là kọjá nísinsìnyí, ọ̀nà àbáyọ yín wà níbí Ohun tí ẹ̀ ń là kọjá nísinsìnyí,
What you are going through right now, God has bring the solution.
Ọlọ́run ti mú ọ̀nà àbáyọ wá Ọlọ́run yóò sọ ọ̀rọ̀ ọ̀nà àbáyọ fún yín.
God will speak your solution. I like for you.
Mo fẹ́ fún yín.
I like for you to be praying a prayer even as you are watching me.
Mo fẹ́ fún yín láti kẹ́ máa gba àdúrà gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń wò mí, wípé Ọlọ́run mú ọ̀nà àbáyọ fún mi
That God release my solution as your word is coming out of your servant.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín ṣe ń jáde láti ẹnu ìránṣẹ́ rẹ̀.
The same challenges you have right now has happened to some people in the past.
Ìdojúkọ kan náà tí ẹ̀ ń là kọjá nísinsìnyí, ó ti ṣẹlẹ̀ sí àwọn kan ní lẹ́yìn pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó sì ti jẹ́ ohun ẹ̀rí nínú ayé wọn.
And by the help of God, it has become a testimony in their life. So God is turning your situation around
Fún ìdí èyí, Ọlọ́run mú ohun gbogbo padà bọ̀ sípò fún wa.
and giving you the result that you desire.
Ó sì ń fún yín ní èsì èyí tí ẹ fẹ́.
God is meeting you at the point of your finances.
Ọlọ́run ń bá yín pàdé ní ìkóríta òkòwò yín.
God is taking care of your business.
Ọlọ́run bá ètò iṣẹ́ yín pàdé.
God is giving you fruitfulness.
Ó ń
Your divine helper.
Ọlọ́run so yín papọ̀ pẹ̀lú olóore yín.
In the mighty precious name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
In the mighty precious name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
In the mighty precious name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
The Bible says in the book of Proverbs,
Bíbélì wípé nínú ìwé Òwe orí kẹrin ẹsẹ̀ 17, ẹsẹ̀ 10.
chapter 18 and the verse 10. Verse 10, The Bible says, the name of the Lord, The name of the Lord is a strong tower, and the righteous run in and save.
Ẹsẹ̀ 10. Bíbélì wípé ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi. Ó jẹ́ ilé Olódodo ń sá wọnú rẹ̀. Ó sì rí Orúkọ Jésù Ó jẹ́ Olódodo sá wọnú rẹ̀.
The name of the Lord is a strong tower. The righteous enter and is saved.
Ó sì rí Tí ẹ bá lè pe orúkọ Jésù Kristi pẹ̀lú mi.
If you can shout the name of Jesus with me, if you can shout the name of Jesus with me, solution is coming your way in the name of Jesus.
Tí ẹ bá lè pe orúkọ Jésù Kristi pẹ̀lú mi. Ọ̀nà àbáyọ ń wá sí ojú ọ̀nà ní orúkọ Jésù.
Say Jesus.
Sọ wípé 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 Jésù.
In that situation, say Jesus.
Ní inú ìkóríta sọ wípé Jésù.
In that situation, say Jesus.
Níbi tí o wà, sọ pé Jésù.
In your situation now, say Jesus.
Nínú ìkóríta tí o wà ní, sọ pé Jésù.
Say Jesus.
Sọ pé Jésù.
Because the Bible says, everyone that call upon the name of the Lord shall be saved.
Nítorí pé Bíbélì wípé wípé ẹnikẹ́ni tó bá pe orúkọ Olúwa ni a ó gbàlà.
Let me tell you something.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
The Bible says we have been given a name that is bigger and greater
Bíbélì sọ wípé ó ní a ti fún wa ní orúkọ kan èyí tí ó tóbi tí ó sì ní agbára ju gbogbo orúkọ lọ.
than every other names. There is a name greater than COVID-19.
Orúkọ kan wà tí ó tóbi ju àrùn tí a là kọjá nísinsìnyí.
There is a name greater than your predicament.
Orúkọ kan wà tí ó lágbára ju ìdojúkọ tí a là kọjá.
There is a name that is greater than lack and want.
Orúkọ kan lágbára ju ìdojúkọ ní gbogbo.
There is a name. There is a name that is greater than what you are going through right now.
Orúkọ kan wà tí ó lágbára ju ohun gbogbo tí ẹ̀ ń là kọjá Ó ní ó ti fún wa ní orúkọ kan èyí tí ó lágbára ju gbogbo orúkọ lọ.
He said he has given us a name that is greater than every other name. That in the name of Jesus.
Wípé ní orúkọ Jésù Wípé ní orúkọ Jésù Wípé ní orúkọ Jésù Gbogbo eékún kí ó máa wólẹ̀.
That in the name of Jesus. That in the name of Jesus. Every knee must bow. Every knee must bow.
Gbogbo eékún máa wólẹ̀.
Every problem must bow. Every challenges must bow. Every oppression must bow. Every sickness must bow. Every disease must bow. Barrenness must bow.
Gbogbo àìní máa wólẹ̀.
Shame must bow.
Ìtìjú kó máa wólẹ̀.
Delay must bow.
Ìdádúró kó máa wólẹ̀.
Disappointment must bow.
Ìdojúkọ kó máa wólẹ̀.
I don't know your problem.
Èmi ò mọ ìṣòro yín.
It is not your problem.
Kì í ṣe ìṣòro rẹ.
It is not your problem.
Kì í ṣe ìṣòro
I want to tell you, you don't have problem.
Ẹ kò ní ìṣòro, mo fẹ́ sọ fún yín.
They are just a guest in your life.
Wọ́n kàn jẹ́ àlejò nínú ayé yín ni.
They just want to see if you will accommodate them.
Wọ́n kàn fẹ́ wò bóyá ẹ máa fàyè
I want to tell you, you are not poor.
Mo fẹ́ sọ fún yín, ẹ̀yin kò Ẹ̀yin kò jẹ́ aláìsàn.
I want to tell you, you are not sick. Those things are just a guest in your life.
Àwọn ọmọ yẹn kàn jẹ́ Wọ́n kàn jẹ́ àlejò nínú ayé yín ni.
They are just a guest in your life. Don't entertain what is not.
Ẹ má ṣe fàyè gba ohun tí kò tọ́.
Don't entertain what is not.
Ẹ má ṣe fàyè gba ohun tí kò tọ́.
And that is why the Bible says in the book of Psalm, chapter 18, it said, "The stranger shall fade away in their hidden places."
Ìdí nìyí tí Bíbélì fi sọ wípé nínú ìwé Sáàmù orí kẹrin Ó ní àwọn àlejò yóò sá jáde kúrò ní ibi wọn.
Every stranger in your life, every sickness and reproach in your life, every delay in your life, every disappointment in your life, every problems in your life, whatever it is that are called name, whatever it is that has name, in the name of Jesus, let them bow your life.
Gbogbo àwọn àlejò nínú Gbogbo àìsàn àti gbogbo ìdojúkọ, ìdádúró, gbogbo ìdádúró, gbogbo wàhálà, ohunkóhun ìbáwò kò jẹ́, èyí tí a pè ní ohunkóhun ìbáwò jẹ́, èyí tí ó ní ní orúkọ Jésù kí wọ́n máa tẹríba nínú ayé yín.
They are bow in your life.
Wọ́n tẹríba nínú ayé yín Wọ́n tẹríba nínú ayé yín Wọ́n tẹríba nínú ayé yín nísinsìnyí.
They bow in your life. They bow in your life. This morning, This morning, the Lord sent me with a message
Ní òwúrọ̀ yìí. Ní òwúrọ̀ yìí. Ọlọ́run rán mi sí yín pẹ̀lú ọ̀rọ̀ èyí tí a pè àkórí rẹ̀ ní Ibi ìsádi.
that titled Tower of Refuge. Tower of Refuge.
Ibi ìsádi.
Tower of Refuge.
Ibi ìsádi.
There is a place of refuge.
Ibi ìsádi wà.
There is a place of refuge.
Ibi ìsádi wà.
I want to tell you something this morning.
Mo fẹ́ sọ fún yín ní òwúrọ̀ yìí.
I want to tell you something this morning.
Mo fẹ́ sọ fún yín nǹkan Ẹ lè má mọ̀.
Although you may not know, but you need to know.
Ṣùgbọ́n ó yẹ kí ẹ mọ̀.
Let me tell you, as a foreigner, as a foreigner, in any country you have, as a foreigner in any country you have,
Ẹ jẹ́ kí n sọ fún yín. Gẹ́gẹ́ bí gẹ́gẹ́ bí àjèjì. Nílẹ̀kílẹ̀ ibi tí ẹ bá wà. Gẹ́gẹ́ bí àlejò nílẹ̀kílẹ̀ ibi tí ẹ bá wà.
whenever you have a problem or a problem come, when you run to your embassy,
Nígbà tí ẹ bá ní ìdojúkọ. Àbí tí ìṣòro wá. Nígbà tí ẹ bá sá lọ sí olú ìlú orí ìlú yín.
when you run to your embassy in the country you have,
Aṣojú ìlú yín tó wà ní ibi tí ẹ wà.
Definitely you will be protected.
Dájúdájú yóò ṣe ààbò lórí yín.
Definitely you'll be protected.
Dájúdájú ààbò yóò wà fún yín.
If you can escape to your embassy, your embassy is capable of protecting you.
Tí ẹ bá lè sá lọ sí Ẹ́mbásì yín ó dájú láti ṣe ààbò tó dájú lórí yín.
The reason why we have embassies
Èrèdí tí a fi ní Olú ìlú wa ní ìlú tí a wà.
In every nation is to protect and for the welfare of every citizen.
Ní gbogbo ìlú kọ̀ọ̀kan. Òun láti ṣe ààbò àti láti dá láti pamọ́ gbogbo àwọn ọmọ ìlú wọn.
Of every citizen.
Gbogbo ọmọ ìlú wọn.
And at the same time, at the same time, wherever you are, wherever you are, there is a tower of refuge with you.
Bákan náà, ní bákan náà, níbi tí a bá wà, níbi tí a wà, Ibi ìsádi wà níbẹ̀.
There is a tower of refuge with you.
Ibi ìsádi wà níbẹ̀.
Wherever you are, there is a tower of refuge with you.
Ibi tí a wà. Ó jẹ́ ibi ìsádi fún wa.
There's a tower of refuge with you.
Ó jẹ́ ibi ìsádi.
There's a tower of refuge in the midst of storm.
Ó jẹ́ ibi ìsádi. Ní àárín ẹ̀gún.
In the midst of storm.
Ní àárín ìjì.
In the midst of challenges.
Ní àárín ìdojúkọ.
In the midst of difficulties.
Ní àárín ìnira.
You have a tower of refuge there.
A ní ibi ìsádi níbẹ̀.
You have a tower of refuge there.
A ní ibi ìsádi níbẹ̀.
You have a tower of refuge there.
A ní ibi ìsádi níbẹ̀.
You have a tower of refuge there.
A ní ibi ìsádi níbẹ̀.
Today, in the name of Jesus.
Lónìí ní orúkọ Jésù.
Today, in the name of Jesus, you will recognize your own tower of refuge.
Lórúkọ Jésù Kristi lónìí. Ẹ̀yin yóò dá mọ̀. Ibi ìsádi yín.
You will recognize your own tower of refuge.
Ẹ ó dá ibi ìsádi yín mọ̀.
Hallelujah.
Àmín.
At times, you might want to call your pastor
Nígbà mìíràn, a lè fẹ́ pe àlùfáà wa láti ṣe ààbò fún wa.
to quickly rescue you. At times, you might want to call an individual.
Nígbà mìíràn, a lè fẹ́ pe ẹnikẹ́ni.
Their line might not go through.
Ọ̀nà wọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lè má lọ.
You might want to call people for help.
A lè fẹ́ pe ẹnikẹ́ni fún ìrànlọ́wọ́.
Their lines might not go through.
Ṣùgbọ́n ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lè má lọ.
But there is a tower of refuge with you.
Ṣùgbọ́n ibi ìsádi wà pẹ̀lú wa.
Even when at the time you thought you are alone.
Nígbà mìíràn tí a bá gbà wípé a dá wà nìkan.
I want to tell you today, you have never been alone.
Mo fẹ́ sọ fún yín lónìí yìí pé ẹ kò dá wà nìkan.
You have never been alone.
Ẹ kò dá wà ní ẹ̀yin nìkan.
Because the Bible says, "My presence is with you everywhere you go."
Nítorí pé ní wípé wípé ìwà láàyè mi wà pẹ̀lú yín níbikíbi tí ẹ bá lọ.
And at the same time, the Bible promised, It said, "Behold, behold, I am with you even to the end of the age.
Bákan náà, Bíbélì ṣe ìlérí. Ó ní wò ó, wò ó, èmi wà pẹ̀lú yín títí dé òpin ayé.
I am with you even to the end of the age."
Èmi wà pẹ̀lú yín títí dé òpin ayé.
Let me hear something now.
Ẹ gbọ́,
The presence of your problem
ìwà láàyè ogun yín
does not mean the absence of God.
kò túmọ̀ sí pé Ọlọ́run kò sí níbẹ̀ pẹ̀lú yín.
The presence of your problem
Ìwà láàyè ìdojúkọ yín
does not mean the absence of God.
kò túmọ̀ sí pé Ọlọ́run ò sí níbẹ̀ pẹ̀lú yín.
For the fact that you have a problem,
Bó tilẹ̀ jẹ́ wípé ẹ ní ìdojúkọ.
And that's why I'm correcting you. Don't say you have a problem.
Ìdí nìyẹn tí mo fi ń bá yín sọ wípé kẹ́ má ṣe sọ wípé ẹ ní ìṣòro.
It is best and wise to say there is a problem.
Ó jẹ́ ohun tó tọ̀nà láti sọ wípé ìṣòro wà.
It is best to say there is a problem than for you to say, "I have a problem."
Ó sàn jù láti sọ pé ìṣòro wà jù láti sọ wípé mo ní ìṣòro.
Because Bible says, Bible says, by mouth confession is made unto salvation.
Torí pé Bíbélì sọ wípé Bíbélì wípé wípé nípa ẹnu ni a fi ń ṣe ìjẹ́wọ́ sí ìgbàlà.
By mouth confession is made unto salvation.
Nípa ọ̀rọ̀ ẹnu ni a ṣe ìjẹ́wọ́ sí ìgbàlà.
Whatever, whatever you don't want to experience, don't call it to your life.
Ohunkóhun, ohunkóhun èyí tí a kò bá fẹ́, ẹ má ṣe jẹ́ ká pè sínú ayé wa.
Don't personalize it.
Ẹ má ṣe jẹ́ ká sọ fún ara wa.
Don't personalize problem.
Ẹ má jẹ́ ká sọ ìṣòro sínú ayé wa.
You are not poor.
Àwa kò jẹ́ òtòṣì.
You are not lack.
Àwa kò jẹ́ aláìní.
You are not sick.
Àwa kò jẹ́ aláìsàn.
You are not shameful.
Àwa kì í ṣe ẹni tí ó tì.
You are not disastrous.
Àwa kò jẹ́ ẹni tí ìṣòro àbí ogun dé bá.
Don't personalize problem.
Ẹ má ṣe jẹ́ kí á dojú ogun kọra wa.
It is best to say there is a problem.
Ó sàn jù láti sọ wípé ìṣòro wà.
And I want to assure you, every time there is a problem, also there is God that can handle that problem.
Mo sì fẹ́ fi dá wa lójú pé nígbàkigbà tí ìṣòro bá ti wà, bákan náà ni Ọlọ́run wà èyí tí ó lè dojú kọ ìṣòro náà.
I remember in the Bible, in the book of Psalm, in the Bible, in the book of Psalm, Bible says in Psalm chapter 18,
Mo rántí nínú ìwé mímọ́, nínú ìwé Sáàmù, ìwé orin Dáfídì, nínú ìwé orin Dáfídì, Bíbélì wípé ìwé orin Dáfídì orí kejì dínlógún ẹsẹ̀ 10.
and the verse 10. Psalm chapter 18, verse 10.
Ìwé orin Dáfídì orí 18 ẹsẹ̀ 10.
You can read with me.
Ẹ lè kà pẹ̀lú mi.
Open from your Bible to the book of Psalm, chapter 18 and the verse 10.
Ẹ jẹ́ ká ṣí nínú ìwé mímọ́ wa. Nínú ìwé mímọ́ orin Dáfídì orí kejìdínlógún ẹsẹ̀ 10.
Thank you, Jesus.
Ẹ ṣé Jésù Kristi.
Thank you, Jesus.
Ẹ ṣé Olúwa.
Thank you, Jesus.
Ẹ ṣé Olúwa.
Thank you, Jesus.
Ẹ ṣé Jésù.
Thank you, Jesus.
Ẹ ṣé Jésù.
He said, mounted a mighty angel
Ó sì gun orí kérúbù.
and he flew, soaring on the wings of the wind.
Ó sì fò. Nítòótọ́ ó ń rá lórí ìyẹ́ apá afẹ́fẹ́.
And then Psalm chapter 61,
Bákan náà nínú ìwé Sáàmù orí orí 61.
Psalm chapter 61, verse 3. Psalm Psalm chapter 61, verse 3.
Orí kọkànléní.
He said, "For you are my safe refuge,
Ó ní nítorí ìwọ ni ó ti ń ṣe ààbò fún mi.
a fortress where my enemy cannot reach me."
Àti ilé ìṣọ́. Agbára lọ́wọ́ ọ̀tá mi.
For you are my safe refuge.
Nítorí ìwọ ni ó ń ṣe ààbò fún mi.
Psalm chapter 61
Ìwé orin Dáfídì orí 61
and the verse 8 says,
àti ẹsẹ̀ ìkẹjọ wípé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
You, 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 you are my safe refuge
nítorí ìwọ ni ó ti ṣe ààbò fún mi àti ilé ìṣọ́ agbára lọ́wọ́ ọ̀tá mi.
and a fortress where my enemy cannot reach me.
Orí kẹta.
Hallelujah.
Àmín Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Join me very quickly as we also read
Ẹ wà pẹ̀lú mi bí a ti ṣe ń kà
from the book of Daniel chapter 6.
nínú ìwé Dáníẹ́lì orí ìkẹta.
From the book of Daniel chapter 6.
Nínú ìwé Dáníẹ́lì orí kẹta.
There was account about Daniel.
A rí kà nípa Dáníẹ́lì.
About Daniel.
Nípa Dáníẹ́lì.
There was account that some enemies conspired against him
A rí kà nípa Dáníẹ́lì. Wípé àwọn ọ̀tá kan kóra wọn jọ pọ̀ lòdì sí i.
because he was a devoted child of God.
Nítorí pé ó jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́.
Because he was a devoted child of God.
Nítorí pé ó jẹ́ ọmọ Ọlọ́run tó forí jìn.
Because he did not conform with the world.
Nítorí pé kò bá ayé ṣe.
Because he distinguished himself.
Nítorí pé ó ya ara rẹ̀ sọ́tọ̀.
He's a child of God.
Ó jẹ́ ọmọ Ọlọ́run.
He maintained his righteousness with God.
Ó ń bá ọ̀nà òdodo rẹ̀ lọ.
And for that reason, the enemy conspired against him.
Fún ìdí èyí, àwọn ọ̀tá sì kóra wọn lòdì sí i.
They said they are going to make sure they make Daniel to separate from God.
Wọ́n sọ wípé àwọn yóò rí wípé wípé àwọn yóò pín Dáfídì níyà sí Ọlọ́run.
They said they will make Daniel to return from God.
Wípé àwọn yóò dá Dáfídì padà lẹ́yìn Ọlọ́run, Dáníẹ́lì padà lẹ́yìn Ọlọ́run.
They said they want to make sure that they separate Daniel from God and God from Daniel.
Wípé àwọn fẹ́ rí wípé wípé àwọn fẹ́ pín Dáníẹ́lì kúrò lọ́dọ̀ Ọlọ́run kí Ọlọ́run sì pín yà sí Dáníẹ́lì.
So they went to meet the king and they lied against the Daniel.
Wọ́n lọ bá ọba. Wọ́n sì parọ́ lòdì sí Dáníẹ́lì.
Although they told the king
Lóòtítọ́ wọ́n sọ fún ọba fún òye tí ó yè kóró.
for a better understanding. Then Daniel chapter 6,
Ìwé Dáníẹ́lì orí kẹfà.
Oh no, from verse 3.
Ìwé Dáníẹ́lì orí kẹfà ẹsẹ̀ kẹta.
Daniel soon proved himself more capable
Dáníẹ́lì yìí sì borí gbogbo àwọn alákòóso
than all the other administrators and high officers.
àti ààrẹ baálẹ̀ wọn.
Because of Daniel's great ability,
Nítorí pé ẹ̀mí tayọ̀tayọ̀ wà lára rẹ̀.
Then the king planned to place him over the entire empire.
Ọba sì gbìrò láti fi ṣe olórí gbogbo ìjọba.
Then other administrators and high officers began searching for some fault in the way that Daniel was handling the government affairs.
Nígbà náà ni àwọn alákòóso àti àwọn ààrẹ baálẹ̀ wá ọ̀nà láti bá Dáníẹ́lì
But they couldn't find anything to criticize or to condemn.
ní ti ohun ìjọba, ṣùgbọ́n wọn kò lè rí.
He was faithful and always responsible
Ó jẹ́ olóòótọ́ Ó sì jẹ́ ẹni tí ó ń ṣe ojúṣe rẹ̀ nígbà gbogbo.
and completely trustworthy.
Ó sì jẹ́ ẹni tí ó jẹ́ olóòótọ́.
So they concluded, our only chance of finding ground for accusing Daniel will be in connection with the rule of his religion.
Wọ́n sì gbìmọ̀ pọ̀. Ọ̀nà kan ṣoṣo Láti gbà ṣe lòdì sí Dáníẹ́lì ní láti lè mú un sùn nípa ẹ̀sìn rẹ̀.
Verse 6.
Ẹsẹ̀ ìkẹfà.
So the administration and the high officers went to the king and said,
Nígbà náà ni àwọn alákòóso àti àwọn ààrẹ baálẹ̀ wọn ní péjọpọ̀
"Long live King Darius.
lẹ́sẹ̀ kan náà lọ́dọ̀ ọba.
We are all in agreement.
Wọ́n sì wí báyìí pé kí Dáríùsì ọba kí ó pẹ́.
We administrators, officers, and high officers, advisers and governors, that the king should make a law,
Gbogbo àwọn olórí alákòóso ìjọba, àwọn baálẹ̀ àti àwọn ààrẹ baálẹ̀, àwọn ìgbìmọ̀ àti olórí ogun jọ gbìmọ̀ pọ̀ láti ṣòfin
should make a law that will be strictly enforced. Give orders that for the next 30 days, and any person who pray to anyone, divine or human, except to you, Your Majesty, will be thrown into the lion's den.
Pé ẹnikẹ́ni tí ó bá béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run tàbí ènìyàn kéèyàn níwọ̀n 30 ọjọ́ bí kò ṣe pé lọ́wọ́ ọba rẹ̀ Lọ́wọ́ rẹ, ọba, a ó gbé e sọ sínú.
So to cut the story short,
Jẹ́ kí a lè mú ìtàn náà wá sí.
But when Daniel learned that the law had been signed,
Nígbà tí Daniel gbọ́ wípé a ti fọwọ́ sí ìwé yìí, ó lọ sí ilé
he went home and knelt down as usual in his upstairs room
ó sì kúnlẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe máa ń ṣe ní orí
with his window open towards Jerusalem.
Ní ojú fèrèsé èyí tí ó gúnwọ̀n sí Jerusalem.
He prayed three times a day,
Ó sì gbàdúrà lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́,
just as he prayed, he had always done, giving thanks to his God.
gẹ́gẹ́ bí ó ti ṣe máa ń ṣe. Ó sì yin Ọlọ́run rẹ̀.
Then the officials went together to Daniel's house
Nígbà náà ni àwọn alákòóso sì lọ sí ilé Daniel.
and find him praying and asking God for help.
Wọ́n sì bá tí ó ń gbàdúrà tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run.
So they went straight to the king and they reminded him about his law.
Wọ́n sì lọ sí ọ̀dọ̀ ọba, wọ́n sì rán létí òfin èyí tí ó ṣe.
Did you not sign a law that for the next 30 days, any person who pray to anyone,
Ǹjẹ́ ìwọ kò fọwọ́ sí òfin wípé níwọ̀n 30 ọjọ́, wípé ẹnikẹ́ni tó bá gbàdúrà sí ẹnikẹ́ni, sí Ọlọ́run àbí sí ènìyàn, yàtọ̀ sí ìwọ ọba,
divine or human, except to you, Your Majesty, will be thrown into the den of lions?
a kì yóò jù sínú ihò kìnìún bí?
Yes, the king replied.
Ọba sì dáhùn wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà.
That decision stands. It is an official law of Medes
Gẹ́gẹ́ bí òfin àwọn ará Mídíà àti Pàṣíà tí a kò gbọ́dọ̀ padà.
and Persian that cannot be revoked. And the verse 13.
Ẹsẹ̀ 13.
Then they told the king
Nígbà náà ni wọ́n dáhùn,
that man Daniel, one of the captives from Judah, is ignoring you and your law.
wọ́n sì wí níwájú ọba pé Dáníẹ́lì, ọ̀kan nínú àwọn ọmọ ìgbèkùn Júdà, kò kà ọ́ sí ọba àti àṣẹ.
He still prays to his God three times a day.
Nítorí èyí tí ìwọ fi ọwọ́ rẹ sínú ìwé, ṣùgbọ́n ó gbàdúrà sí.
Hearing this, the king was deeply troubled
Gbọ́ èyí, ọba náà sì dààmú lọ́pọ̀lọpọ̀.
and tried to think of a way to save Daniel.
Ó sì ń fẹ́ ọ̀nà láti gba Dáníẹ́lì.
He spent the rest of the day looking for a way to get Daniel out of the predicament.
Ó sì ń rò ó ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ láti mú Dáníẹ́lì jáde kúrò nínú ìpọ́njú.
In the evening, the men went together to the king and said,
Àwọn ìgbìmọ̀ sì lọ sí ọ̀dọ̀ ọba pé, ìwọ ọba, kí o pẹ́.
Your Majesty, you know that according to the law of Medes and Persian,
Ìwọ gẹ́gẹ́ bí òfin ará Mídíà àti Pàṣíà,
no law that the king signed can be changed.
kò sí òfin tí ọba fọwọ́ sí èyí tí a gbọ́dọ̀ yí padà.
So at last the king gave order for Daniel to be arrested
Nígbà náà ni ọba pàṣẹ, wọ́n sì mú Dáníẹ́lì wá.
and thrown into the den of lions.
Wọ́n sì gbé e sọ sínú ihò kìnìún.
Then the king said to him, May your God, whom you serve so faithfully, rescue you.
Ọba sì dáhùn, ó wí sí Dáníẹ́lì pé, Ọlọ́run rẹ èyí ẹni tí ìwọ ń sìn láì sinmi,
May your God, whom you serve faithfully, rescue you.
Ọlọ́run rẹ èyí tí ìwọ ń sìn láì sinmi, òun yóò gbà ọ́ là.
A stone was brought and placed over the mouth of the den.
A sì yí òkúta kan wá, wọ́n sì gbé e ka ojú ihò náà.
The king sealed the stone with his own royal seal
Ọba sì fi òrùka èdìdí rẹ̀ sàmì sí i
and the seal of the noble,
àti òrùka èdìdí àwọn ìjòyè rẹ̀, kí ẹni kí ohunkóhun má ṣe yí padà nítorí Dáníẹ́lì.
so that so that no one could rescue Daniel. Then the king returned to his palace
Ọba náà sì ọba ní
and spent the night fasting.
Nígbà náà ni ọba wọ ààfin rẹ̀ lọ, ó sì fi òru náà gbààwẹ̀.
He refuses. Yes, he refused his usual entertainment
Bẹ́ẹ̀ ni a kò sì gbé ohun èlò kan wá síwájú rẹ̀.
and couldn't sleep at all at night. Look at me, verse 19.
Ẹsẹ̀ 19.
Very early in the morning, the king got up and hurried out of the lion to the lion den.
Nígbà náà ni ọba dìde ní àfẹ̀mọ́júmọ́. Ó sì yára kánkán lọ sí ibi náà.
When he got there, he called out in anguish,
Nígbà tí ó sì ihò náà, ó wí rárá ẹkún
"Daniel, servant of the living God,
Ọba dáhùn, ọba sì dáhùn.
was your God whom you serve so faithfully able to rescue you from the lions?
Ǹjẹ́ Ọlọ́run rẹ tí wọ́n ń sìn lótìtọ́ lè gbà ọ́ ní ihò kìnìún bí?
Was your God that you serve faithfully able to rescue you from the lion?"
Ǹjẹ́ Ọlọ́run rẹ tí wọ́n ń sìn lótìtọ́ lè gbà ọ́ ní ihò kìnìún bí?
Then Daniel answered, "Live long, the king.
Dáníẹ́lì sì dáhùn. Ó sì wí fún un pé,
My God sent his angel to shut the lions.
Ọlọ́run mi rán àwọn áńgẹ́lì láti pa kìnìún lẹ́nu mọ́.
My God sent his angel to shut the lion's mouth
Ọlọ́run mi rán àwọn áńgẹ́lì láti pa kìnìún lẹ́nu mọ́ kí wọ́n má bàa ṣe mí ní
so that they will not hurt me. For I have not wronged.
Nítorí pé èmi kò ṣe
For I have been innocent before you, Majesty."
Nítorí pé èmi jẹ́ aláìmọ̀kan níwájú ọba.
Hallelujah. Praise the Lord.
Hallelujah, Olúwa ṣe.
What the enemy devised to hurt you
Ohun tí ọ̀tá gbé kalẹ̀ láti fi ṣe ọ́ ní ibi
shall turn to nothing in the name of Jesus.
yóò di asán ní orúkọ Jésù.
Because the Bible says, in gather they shall gather, but not by me.
Nítorí pé Bíbélì wípé ní péjọpọ̀ ni wọ́n péjọpọ̀, ṣùgbọ́n kì í ṣe fún mi.
And everyone that rise against you in judgment they shall condemn.
Ẹnikẹ́ni tí ó bá dìde lòdì sí mi ní ìdájọ́ ni a ó dá wọn lẹ́jọ́.
The Bible says, "Who is it that said that come to pass when God commanded it not?"
Bíbélì ní pé ta ni ẹni tí ó sọ nígbà tí tó wá sí ìmúṣẹ nígbà tí Ọlọ́run kò.
I want to encourage you, never be moved with the deceit of the devil.
Mo fẹ́ gbà yín nímọ̀ràn láti kí ẹ má ṣe jẹ́ kí ìmọ̀ ọ̀tá kí ó dààmú yín.
I want to encourage you, never be confused by the deceit of the enemy.
Mo fẹ́ gbà yín nímọ̀ràn láti má ṣe jẹ́ kí ohun tí ọ̀tá ń ṣe láti fa
The enemy will try to confuse you.
Ọ̀tá yóò gbìyànjú láti
The enemy will try to depress you.
Ọ̀tá yóò gbìyànjú láti tẹ̀ yín mọ́lẹ̀.
But never allow the threat of the enemy
Ṣùgbọ́n ẹ má ṣe jẹ́ kí ìgbójúkọ ọ̀tá kí ó dààmú yín rárá.
to hurt you at all. Because the Bible says, the Bible says, and God sent his angel and rescued Daniel from the lions.
Nítorí pé Bíbélì wípé Bíbélì wípé Ọlọ́run ó sì rán áńgẹ́lì rẹ̀ Ó sì gba Dáníẹ́lì là lọ́wọ́ àwọn Ẹ jẹ́ kí n sọ
Let me tell you something today. If God can rescue Daniel from lions, lọ́wọ́ àwọn kìnìún, if God can rescue Daniel from lions,
Tí Ọlọ́run bá lè gba Dáníẹ́lì là lọ́wọ́ kìnìún, lọ́wọ́ àwọn kìnìún, Kí bí Ọlọ́run bá lè gba Dáníẹ́lì là lọ́wọ́ àwọn kìnìún,
I don't care how many problems you have.
Èmi ò mọ̀ nípa ìwọ̀n ìṣòro tí ó dojúkọ yín.
I don't I don't want to know how many challenges in your life.
Èmi ò fẹ́ mọ̀ nípa àwọn ìṣòro tí ẹ̀ ń dojúkọ lọ́wọ́lọ́wọ́
But the God that delivered Daniel from lions,
Ṣùgbọ́n Ọlọ́run tí ó gba Dáníẹ́lì là lọ́wọ́ àwọn kìnìún,
that same God today will deliver you from all your problems.
Ọlọ́run kan náà yóò gbà yín lọ́wọ́ àwọn ìdojúkọ yín.
That same God today will deliver you from all your challenges.
Ọlọ́run kan náà yóò gbà yín lọ́wọ́ àwọn gbogbo ìdojúkọ yín.
Daniel, how would Daniel believe?
Báwo ni Dáníẹ́lì ṣe fẹ́ gbàgbọ́?
How would Daniel have believed that angel can appear
Báwo ni ó ṣe fẹ́ ní ìgbàgbọ́ wípé áńgẹ́lì lè farahàn
inside the den of lions?
nínú ihò kìnìún?
How would Daniel have believed that?
Báwo ni Dáníẹ́lì ṣe fẹ́ gba ilé Mo fẹ́ sọ fún yín.
I want to tell you, there is a God with you.
Ọlọ́run wà pẹ̀lú yín.
There is the presence of God with you.
Ìwàláàyè Ọlọ́run bẹ pẹ̀lú yín.
The presence of God is with you.
Ìwàláàyè Ọlọ́run bẹ pẹ̀lú yín.
There is a five letter words.
Àwọn ọ̀rọ̀ márùn kan.
There is a five letter word
Àwọn ọ̀rọ̀ márùn kan, ábídí márùn kan.
that when you pronounce that five letter word,
Èyí tí a bá sọ ọ̀rọ̀ márùn yìí,
you get the presence of God.
a máa rí ìwàláàyè Ọlọ́run.
You secure the presence of God.
Ìwàláàyè Ọlọ́run a máa bá wa gbé.
And the five letter words, the five letters are this: J
Àwọn ọ̀rọ̀ márùn náà sì nìyí. J
E
S
S U S. Jesus.
Jésù.
Jesus.
Jésù.
Say Jesus.
Sọ pé Jésù.
Say Jesus.
Sọ pé Jésù.
Jesus is your tower of refuge.
Jésù Kristi ní ibi ìsádi rẹ.
Irregardless of your religion.
Ohunkóhun ní ẹ̀sìn kẹ́sìn ìbáwò kó jẹ́.
Irregardless of your religion.
Ẹ̀sìn kẹ́sìn ẹlẹ́sìn ìbáwò kó jẹ́.
Jesus is your place of refuge.
Jésù ní ibi ìsádi rẹ.
In any condition,
Nínú ohunkóhun ìbáwò ká máa là kọjá.
at any moment, when you look front and back, and there is no one to call, and there is no one to run to, run to Jesus.
Ní ìgbàkúgbà. Nígbà tí a bá wo wájú àti ẹ̀yìn. Tí kò sí ẹnikẹ́ni láti ké pè. Tí kò sí ẹnikẹ́ni tí a lè sá Ẹ jẹ́ ká sá tọ̀ Jésù lọ.
Run to Jesus.
Ẹ jẹ́ sá tọ̀ Jésù.
In fact, at times, those you want to run to
Ìgbà mìíràn, àwọn tí ẹ fẹ́ sáré tàn lọ́wọ́, àwọn náà wá ẹni tí wọ́n fẹ́ sáré bá.
are looking for who to run to. Those you want to run to are looking for who to run to.
Àwọn tí a fẹ́ sáré tọ̀, àwọn náà wá ibi tí wọ́n fẹ́ sá sí.
So instead for you looking for people to run to,
Kàkà kí fún wa láti ká máa wá ènìyàn tá ti sá tọ̀, Ẹ jẹ́ ká sá tọ̀ Jésù lọ.
run to Jesus. Run to Jesus.
Ẹ jẹ́ sá tọ̀ Jésù lọ.
Run to Jesus.
Ẹ jẹ́ sá tọ̀ Jésù lọ.
Run to Jesus.
Ẹ jẹ́ sá tọ̀ Jésù lọ.
He capable to handle your problems.
Ó ní agbára láti gbà wá láti dojúkọ gbogbo ìdojúkọ wa.
Jesus is capable to handle your battles.
Jésù ní agbára láti dojúkọ gbogbo ìpọ́njú wa.
No wonder that David said,
Alábàjọ tí Dáfídì ṣe sọ wípé,
he said, "Deliver me from my strong enemies,
ó ní gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára.
for they are too strong for me."
Nítorí pé wọ́n lágbára jù mí lọ.
It's not every battles of life you can handle.
Kì í ṣe gbogbo ìdojúkọ ayé ni a lè fọwọ́
And that's why you have to run to God.
Ìdí nìyí tí a fi ní láti sá tọ̀ Ọlọ́run.
In my previous message,
Nínú ìwàásù wa tí ó kọjá, a sọ nípa
I said something. If you don't know how to run to God,
tí a kò bá mọ láti sá tọ̀ Ọlọ́run, bí a kò bá mọ bí a ṣe ń sá tọ̀ Jésù
if you don't know how to run to Jesus during the hour of small challenges,
nínú ìṣòro kékeré nínú
how will you know how to run to God when big challenges strike?
Báwo ni a ṣe fẹ́ mọ láti sá tọ̀ Ọlọ́run nígbà tí Tí ìpọ́njú ńlá bá dé.
Your tower of refuge is Jesus.
Ibi ìsádi rẹ ni Jésù Kristi.
The name of our Lord Jesus is a strong tower.
Orúkọ Jésù Kristi Ó jẹ́ orúkọ tí ó lágbára.
And the righteous run into and is saved.
Ilé ìṣọ́ agbára ni tí olódodo sá wọnú rẹ̀ ó sì rí ìgbàlà.
Irregardless of your position,
Ohun kó ipòkípò ìbáwù kí ẹ wà.
Irregardless of your religion, Irregardless of the country you are,
Ẹ̀sìn ìbáwù kí ẹ máa ṣe. Ìlú ibi ìbáwù kí ẹ gbé Bóyá ẹ wà nínú ọgbà ẹ̀wọ̀n tí ẹ̀ ń
whether you are in the prison right now, you are enemy. Whether you are in any trouble right now, you are enemy.
Bóyá ẹ wà nínú ìṣòro kan tí ẹ̀ ń gbọ́ mi.
Call Jesus where you are.
Pè Jésù níbi tí o wà.
Call Jesus where you are.
Pè Jésù níbi tí o wà.
Invite him to that situation.
Pè é sínú ìpọ́njú rẹ.
And I'm telling you, The way God delivered David from his strong enemies,
Mo sì sọ fún ọ. Bí Ọlọ́run ṣe gba Dáfídì lọ́wọ́ ọ̀tá rẹ̀ lágbára.
that is how God is going to deliver you from your own problem.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò gbà ọ́ lọ́wọ́ ìpọ́njú rẹ.
It is time for you to understand what to do
Àkókò tó fún ọ láti ní òye ohun tí wọ́n yóò ṣe nígbà tí ìpọ́njú bá dé.
when problem comes. Let me tell you something.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
When Paul had a problem,
Nígbà tí Paul ní ìṣòro,
when Paul was in prison, he was not thinking the problem, but he thought of connecting to God.
nígbà tí Paul wà ní inú ọgbà túbú, kò rò nípa ìṣòro rẹ̀ rárá. Ó rò nípa níní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run.
Whenever problems strike, that's why I said it earlier.
Nígbà tí ìpọ́njú bá dé, ìdí tí mo ṣe sọ ní àkọ́kọ́ nìyẹn.
Not my problem, not your problem.
Kì í ṣe ìpọ́njú Kì í ṣe ìṣòro rẹ.
You don't have a problem.
O ò ní ìṣòro.
But when problem come,
Ṣùgbọ́n nígbà tí ìṣòro bá dé, sá tọ̀ Jésù lọ.
run to Jesus. When Paul was being sentenced to prison,
Nígbà tí a rán Paul sí inú túbú,
right inside the prison,
nínú túbú náà,
Paul was praising God,
Paul bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run.
giving God thanks, Praising God.
Ó bẹ̀rẹ̀ sí ní gbé orúkọ rẹ̀ ga, ó bẹ̀rẹ̀ sí ní yìn.
Giving God thanks, Praising God, giving God thanks.
Ó bẹ̀rẹ̀ sí ní yìn. Ó bẹ̀rẹ̀ sí ní yìn. Ó yin Ọlọ́run.
And the angel of God appeared
Áńgẹ́lì Ọlọ́run sì farahàn.
and rescued Paul out of the prison yard.
Ó sì gba Paul là jáde kúrò nínú túbú.
Because Daniel heart is connected to God.
Ọkàn Dáníẹ́lì wà pẹ̀lú Ọlọ́run.
Daniel heart was connected to God.
Ọkàn Dáníẹ́lì wà pẹ̀lú Ọlọ́run.
When they throw him to the den of lions,
Nígbà tí a jù ú sínú ihò àwọn kìnìún,
God sent his angel to rescue Daniel
Ọlọ́run rán áńgẹ́lì rẹ̀ láti gbà á là
from the lion's mouth.
Láti ẹnu kìnìún.
From the lion's mouth.
Lọ́wọ́ kìnìún.
Today, God is sending his angel.
Lónìí yìí Ọlọ́run rán áńgẹ́lì rẹ̀.
Today, God is sending helper of destiny
Lónìí yìí Ọlọ́run rán olùrànlọ́wọ́ àyànmọ́
to rescue you out of your current situation.
láti mú yín jáde kúrò nínú ipò tí ẹ wà
And you will overcome all the past situations in the name of Jesus.
Ẹ̀yin yóò sì borí gbogbo àwọn ìdojúkọ
Every long time challenges in your life
Gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé yín
shall come to an end today in the name of Jesus.
yóò wá sí òpin lónìí lórúkọ Jésù.
Every problem that have been draining you financially,
Gbogbo ogun tí ó ti ń gba ètò ìṣúná yín.
every problem that have been draining your happiness,
Gbogbo ogun èyí tó jẹ́ pé ó ń fa ayọ̀ yín mu.
you have been gathering, the enemy have been scattering what you have gathered.
Ẹ ti ń kójọpọ̀, ọ̀tá sì ń túká ohun gbogbo tí ẹ kó jọ.
You have been getting and you are losing what you are getting.
Ẹ ń rí ṣùgbọ́n ẹ sì ń sọnù ohun tí ẹ rí.
From today, God will level them.
Láti òní yìí lọ, Ọlọ́run yóò sọ wọ́n di pẹ̀tẹ́lẹ̀.
Let God will level your mountains.
Ọlọ́run yóò sọ gbogbo òkè ìṣòro di pẹ̀tẹ́lẹ̀.
God will level the mountains.
Ọlọ́run yóò sọ gbogbo òkè Ọlọ́run yóò sọ ogun náà di pẹ̀tẹ́lẹ̀.
God will level the problems. God will meet you at the point of your need.
Ọlọ́run yóò bá yín pàdé ní koríta ní orúkọ Jésù Kristi.
In the mighty name of Jesus. There is a place to run to
Ibi kan wà láti a lè sá sí nígbàkigbà tí ìṣòro bá dé.
at every time of problem. There is a place to run to at every time of problem.
Ibi kan wà tí a lè sá sí nígbà tí ogun bá dé.
It's our strong tower.
Ó jẹ́ ibi ìdè ìsádi wa.
It's our strong tower.
Ó jẹ́ ibi ìsádi.
Thank you, Jesus.
Ẹ ṣé bàbá.
Thank you, Jesus.
Ẹ ṣé Jésù Kristi.
Thank you, Jesus.
Ẹ ṣeun.
Father, we thank you this morning.
Bàbá yìí lógo ní òwúrọ̀ yìí.
Open with me to the book of Isaiah,
Ẹ jẹ́ ká ṣí ìwé mímọ́ wa sínú ìwé
chapter 35.
Orí karùndínní orí 35 àti ẹsẹ̀ kẹrin.
And the verse 4. Isaiah 35, verse 4.
Ìwé Àìsáyà orí 35 àti ẹsẹ̀ kẹrin.
Say to those with fearful hearts,
Ẹ sọ fún àwọn aláìláyà pé,
"Be strong and do not fear,
ẹ tújú ká, ẹ má bẹ̀rù.
for your God is coming to destroy your enemies."
Ẹ wò ó, Ọlọ́run yín ó wà tí òun ti ẹ̀san.
Say to those with fearful hearts,
Ẹ sọ fún àwọn aláìláyà pé, ẹ tújú ká, ẹ má bẹ̀rù.
"Be strong and do not fear." Say to those with fearful hearts,
Ẹ sọ fún àwọn aláìláyà pé, ẹ tújú ká, ẹ má bẹ̀rù.
"Be strong and do not fear, for your God is coming to destroy your enemies."
Wò ó, Ọlọ́run yín ó wà tí òun ti ẹ̀san.
He is coming to save you.
Ọlọ́run tí òun ti Yóò ó ń bọ̀ láti gbà ọ́.
He is coming to save you. No matter the problem,
Ohun kò sí bí ìṣòro náà ṣe
no matter the situation you find yourself,
kò sí bí ìkóríta tí ẹ bá ara yín.
The Lord asked me to tell you,
Ọlọ́run ní kí n sọ fún yín,
be strong and do not fear.
Ẹ jẹ́ alágbára kí ẹ má sì ṣe bẹ̀rù.
Be strong and do not fear.
Ẹ jẹ́ alágbára kí ẹ má sì ṣe bẹ̀rù.
For your God is coming to destroy your enemy.
Nítorí pé Ọlọ́run yín ń bọ̀ láti gbà yín.
He is coming to save you.
Ó ń bọ̀ láti gbà yín.
In the mighty name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
May the Lord bless you.
Kí Ọlọ́run kí ó bùkún fún yín.
May the Lord bless you.
Kí Ọlọ́run kó bùkún fún Kí Ọlọ́run kó bùkún fún yín.
May the Lord bless you. No matter what the enemy do
Ohunkóhun ìbáwò kí èṣù ṣe láti dá yín dúró.
to stop you, don't stop calling that name Jesus.
Ẹ má ṣe dẹ́kun àti máa pe orúkọ
No matter what the enemy do to stop you, don't stop calling that Jesus.
Ohunkóhun Sàtánì báwo kó máa ṣe láti dá yín dúró. Ẹ má ṣe dẹ́kun àti máa pe orúkọ Jésù.
Don't stop to call his name.
Ẹ má ṣe dẹ́kun àti pe orúkọ rẹ̀.
Don't stop to call his name.
Ẹ má ṣe dẹ́kun àti pe orúkọ rẹ̀.
Don't stop to call his name.
Ẹ má ṣe dẹ́kun àti pe orúkọ rẹ̀.
In the mighty name of Jesus.
Ní orúkọ Jésù Kristi.
In the mighty name of Jesus.
Ní orúkọ Jésù.
I remember in the testimony of Pastor Matthew Ashimolowo of KICC.
Mo rántí nínú ẹ̀rí bàbá wa tẹ̀ Matthew Ashimolowo
He said he was going from Chicago to New York.
Wọ́n náà wọ́n ń lọ láti Chicago lọ sí New York.
And then when they are on top of Atlantic Ocean,
Nígbà tí wọ́n sì wà ní orí òkun ńlá ni,
there's a storm that attacked their flight.
Ìjì kan dìde tí ó dojú kọ ọkọ̀ òfurufú wọn.
And the aircraft was about to crash.
Bẹ́ẹ̀ sì ni ọkọ̀ òfurufú wọn ṣetán láti dànù.
Papa Matthew Ashimolowo called on the name of the Lord.
Àwọn bàbá wa tí a dárúkọ ní sì pe orúkọ Olúwa.
Pastor Matthew Ashimolowo prayed in the name of Jesus.
Pásítọ̀ Matthew Ashimolowo sì pe orúkọ Olúwa.
And then God bring every situation under control.
Ọlọ́run sì mú ohun gbogbo wá sí.
The storm on the ocean was calm.
Ìjì tó wà lórí òkun náà sì
And the aircraft became balanced.
Ọkọ̀ ojú omi, ọkọ̀ òfurufú wọn sì.
God is calming every storm in your life.
Ọlọ́run bá gbogbo ìjì wí nínú ayé rẹ.
God is leveling every battle in your life.
Ọlọ́run tẹrí gbogbo ogun bá.
In the book of Exodus chapter 14 verse 14,
Nínú ìwé Ẹ́sọ́dù orí ìkẹrìnlá.
the Bible says, He said, "Hold your peace.
Bíbélì wípé, ó wípé, Ẹ wà ní àlàáfíà.
I will fight for you, and you shall hold your peace."
Èmi yóò jà fún yín. Ẹ̀yin yóò sì ní àlàáfíà.
Jesus is your tower of refuge.
Jésù Kristi jẹ́ ibi ìsádi yín.
Whenever problems strike,
Nígbàkigbà tí ogun bá dé, tí ìṣòro bá dé, ẹ pè Jésù.
Call Jesus. Walk to Jesus.
Ẹ rìn tọ̀ Jésù lọ.
Identify with Jesus.
Ẹ jẹ́ ẹ bá mímu pẹ̀lú Jésù, ẹ pè é.
Call him. He is a savior.
Olùgbàlà ni.
He is a timely helper.
Aláàánú àkókò ni.
The Bible call his name a timely help in the time of trouble.
Bíbélì pe orúkọ rẹ̀. Ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú.
A timely helper in the time of trouble is coming to rescue you today.
Ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Ó ń bọ̀ láti wá gbà Ní orúkọ Jésù Kristi.
In the mighty name of Jesus. How do I know that?
Báwo ni mo ṣe mọ èyí?
The Bible says in the book of John chapter 1,
Bíbélì sọ nínú ìwé Jòhánù orí kìíní.
from verses 1, it said, "In the beginning there is Word, and the Word is with God, and God is the Word."
Ní ẹsẹ̀ kìíní. Ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà.
He said, "By this word everything was done.
Ó ní nípa ọ̀rọ̀ náà ni a dá ohun gbogbo.
By this word everything was made.
Nípa ọ̀rọ̀ náà ni ohun gbogbo
And there was nothing that was made without the word."
Kò sì sí ohun kan tí a ṣe lẹ́yìn rẹ̀.
As I speak the word of God to your life,
Bí mo ṣe bá yín sọ ọ̀rọ̀ Ọlọ́run ní òwúrọ̀ yìí, ọ̀rọ̀ náà yóò bá yín pàdé ní ìkóríta Ní orúkọ Jésù Kristi.
that word will meet you at the point of your need. In the mighty name of Jesus. Father, we want to thank you.
Bàbá, fẹ́ yìn yín.
We want to appreciate you for this very time, for the word you have brought your way, the way of your children this morning.
A fẹ́ gbé yín ga fún àkókò yìí. Fún ọ̀rọ̀ tí ẹ mú síwájú àwọn Bàbá, yìn yín lógo.
Father, we appreciate you, Lord. And Father, see to it, O Lord, that everyone that have listened to this word, everyone that will watch this word, and as many people that will share this word,
Olúwa, rí sí ọ̀rọ̀ náà. Wípé gbogbo ènìyàn èyí tí ó ti gbọ́ ọ̀rọ̀ yìí, gbogbo ẹni tí yóò wo ọ̀rọ̀ yìí, àti gbogbo àwọn tí yóò fi ọ̀rọ̀ yìí ṣe ọwọ́ Olúwa, fún wọn ní ẹ̀rí.
give them testimony, Level their mountain, and let your name alone be glorified.
Sọ gbogbo òkè ìṣòro wọn Jẹ́ kí orúkọ rẹ nìkan di gbígbé Bàbá, fẹ́ yìn yín lógo.
Father, we want to give you glory. We want to give you praise.
A fẹ́ fi ọpẹ́ fún yín.
Thank you for all you have done.
Ẹ ṣé fún ohun gbogbo tí ẹ ti ṣe.
Thank you for all you have done.
Ẹ ṣé ohun gbogbo fún ohun tí ẹ ti ṣe.
Thank you for all you have done.
Ẹ ṣé fún ohun tí ẹ ti ṣe.
Thank you for all you have done.
Ẹ ṣé fún ohun tí ẹ ṣe.
For a full package of what you have had this morning, you know you want to know more and you want to draw more power from God.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ fún ohun gbogbo tí ẹ ti gbọ́ ní òwúrọ̀ yìí. Ẹ sì fẹ́ gbọ́ sí i. Ẹ sì fẹ́ gba agbára lẹ́kùnrẹ́rẹ́ sí lọ́dọ̀ Ọlọ́run.
I encourage you to get the copy of this book.
Mo bá yín, mo ń lọ láti ní ìwé yìí.
It's a book that Holy Spirit gave me the inspiration to write.
Ó jẹ́ ìwé tí Ẹ̀mí Mímọ́ fún àwọn bàbá wa ní àyè láti kọ.
The book titled Walking in Victory.
Àwọn ìwé náà jẹ́ rírìn nínú ìṣẹ́gun.
The book is packaged with power.
Ìwé náà kún fún agbára.
The book is packaged with anointing.
Ó kún fún ìfàmìòróróyàn.
The book is packaged with anointing.
Ó kún fún
And the word of God works.
And ọ̀rọ̀ Ọlọ́run sì ń ṣiṣẹ́.
The word of God works.
Ọ̀rọ̀ Ọlọ́run ń ṣiṣẹ́ síbẹ̀.
The same word I preach is the same word that I put into writing.
Ọ̀rọ̀ kan náà tí àwọn bàbá wa Òun náà ni wọ́n mú wá sí ìkọsílẹ̀.
Get a copy of this book.
Ẹ ní ìwé.
You can buy the book online and then you can also order for it from our Facebook page.
Ẹ lè rí ní orí lórí. Ẹ sì bẹ́ẹ̀ sì lẹ sì lè béèrè fún ní orí.
The Lord bless you in the name of Jesus.
Ọlọ́run kò fún yín lórúkọ Jésù.
You remain blessed and God bless you.